Mo ti fi gbogbo ẹ sílẹ̀ fún ọ lò ó. Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi ibẹ̀.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Mo fi ilẹ̀.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Yeah.
Èmi yóò jẹ́ tirẹ̀, èmi yóò ṣe tirẹ̀. Èmi ti múra tán, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Ará mi, kí lẹ fẹ́? Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run náà o. Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi o. Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi o. Àwa ọmọ ìlú ìjọba ọ̀run. Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi o. Gbogbo ayé mo wò ó kò kún ẹ̀kúnwọ́ ọwọ́ kan ṣoṣo. Gbogbo ayé mo wò ó kò kún ẹ̀kúnwọ́ ọwọ́. Gbogbo ayé mo gbé sórí òṣùwọ̀n. Kò sóhun tó lè fún ni láyọ̀ ń bẹ̀. Ayé tí kì í fúnni lógo. Bó lógo ọ̀hún bó bá dalẹ̀. Ògo pẹ̀lú ogun nírìn. Ayé tí kì í fúnni láyọ̀ ànídalẹ̀. Báyé fúnni láyọ̀. Báyọ̀ ọ̀hún bá ń dùn mọ́ ni. Ìgbà yẹn láyé máa gbé ìṣe ayé dé. Ẹ wá gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu mi ò. Ó dáa. Elephant and Castle ó dáa. Elephant and Castle ó dáa bẹ́ẹ̀. Interdenominational Crusade. Ìpàdé ìjọ gbogbo. Ó dáa ká pera wa sí àjọ ìrònú. Ó dáa ká bára wa sọ títọ́ ọ̀rọ̀. Ó dáa ká pera wa sí yàrá. Ká dẹ̀ máa bíra wa léèrè. Mélòó la láfilẹ̀ fọlọ́run? Ká lè máa jẹ tiẹ̀ nígbà gbogbo. Mo sáré sáré láyé omi mọ rírì eré jẹ. Mo sáré erélùwé kí n lè bọ́jọ́. Àṣẹ asán láàyè yìí àtòun gbogbo tó ń bẹ nínú rẹ̀ òwe. Ìmọ̀ tètè mọ̀ pọ́ ní báyé rẹ̀ adẹ̀ báyé lọ. Mo fi sílẹ̀ fún ọ.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Mo fi sílẹ̀ fún ọ o.
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan Ayé mi.
Èmi lè jẹ́ tirẹ̀. Olúwa o.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ
Mi ò.
Èmi ti múra tán.
Ó
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀.
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Mo bọ̀. Mélòó ló fi ilẹ̀ fọlọ́nà? Onídùúrù yìí mò ń bọ̀. Mélòó ló fi sílẹ̀ fọlọ́run? Mélòó gangan ló fi ilẹ̀ fọlọ́run? Ẹ̀yin màmá ní Ísírẹ́lì, ẹ̀yin bàbá ní Ísírẹ́lì, mélòó lẹ́lẹ́ filẹ̀ fọlọ́run? Gbogbo ẹ̀yin Mother Celestial, gbogbo senior evangelist, supreme evangelist, gbogbo most, mélòó lẹ́lẹ́ filẹ̀ fọlọ́run? Gbogbo akọrin, gbogbo olóyè pátá, mélòó lẹ́lẹ́ filẹ̀ fọlọ́run? Láyé tí ò ní pẹ́ tán, àwa ń wáyé máyà, mélòó lálá filẹ̀ fọlọ́run? Ayé tí ò lérè kankan, bó o lówó o láyọ̀, bó o kọ́lé o láyọ̀, bó o bímọ ayọ̀ rẹ ò tó, òótọ́ ọmọ ayọ̀ ni, àmọ́ kì í bá ní dé sáré kó bá ní lọ. Bó o lọ́kọ o láyọ̀, kò tiẹ̀ táyé sìn bàbá bàbá gbogbo ayé as usual, bó o láyà o láyọ̀. Ṣé kì í ṣayé táyà ń wẹgbẹ́? Bí ò gbàjẹ́ àgbèmèrè, bí ò gbèmèrè àgbẹ̀gbẹ́ ọ̀pọ̀ òkun pọ́ńbọ̀dù, bí ò dẹ̀gbà yẹn aṣáàdì kan tó. Bó o ní gbogbo ẹ̀ ò láyọ̀ lójú wa, àmọ́ ọjọ́ Ọlọ́run ti léṣù lọ́run nílé ayé yìí ti wọ̀jọ̀gbọ́n. Wọ́n wà. Àwọn tí wọ́n ń lọlé Ọlọ́run, àní àwọn tí à ń sin lọ́run, tá a tún yàn di, mélòó ló filẹ̀ fọlọ́run? Ọkọ àtìyàwó tí ò sọ̀rọ̀ síra wọn láti January, mélòó ló filẹ̀ fọlọ́run? Sọ́rí, ọkọ tó níyàwó kan lé, tó tún wá ní àwọn ìyàwó, sọ́rí, àwọn ìyàwó ní kọ́nà táyé ò gbọ́dọ̀ gbọ́, mélòó ló filẹ̀ fọlọ́run? Ìyàwó tó lọ́kọ ńlé tó tún ní àwọn nǹkan kan ní kọ́nà, mélòó gan ló filẹ̀ fọlọ́run? Ìwà bí Ọlọ́run, èrè ńlá ló jẹ́, mélòó ló filẹ̀ fọlọ́run? Ìbéèrè mi rè, ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ fàbínú. Ọkàn mélòó ló ti tara ẹ kọsẹ̀ lára Kristi? Mélòó lórí ẹ tó wù ẹ́ sùsùn tó sọ pé ọmọ Ọlọ́run dẹ̀ ni wọ́n ń pera wọn? Mélòó lórí ẹ tó sọ pé ọmọ Ọlọ́run dẹ̀ ni wọ́n ń pera wọn? Ó mélòó lórí ẹ tó sọ pé ọmọ Ọlọ́run dẹ̀ ni wọ́n ń pera wọn? Ẹni mélòó ló torí ẹ fi ṣọ́ọ̀ṣì lẹ̀? Ẹni mélòó ló torí ẹ lérí pé bó tiẹ̀ kọdún ẹnìkan mi ò ní sin lọ́hùn? Mélòó nínú ẹ ló torí ẹ fọlọ́run lẹ̀? Ó dẹ̀ ló fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Wọn á lọ́mọ sẹ̀lẹ̀ yẹn ló ṣe yìí, ọmọ rìdíìmù yẹn ló ṣe yìí, ọmọ dípà yẹn ló ṣe yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni mò ń bẹ̀ sọ, ọ̀rọ̀ ìjọba ọ̀run ni. Ṣe bá a lọ fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run ni. Ayé tá a wà nù ẹ̀yìn tó jẹ́ wípé olówó á jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í bá ní lára mu.
Sọ́rí. Mo ń bọ̀, mo ń bọ̀. Sọ̀rọ̀ mi ò tí ì máa fàbínú ṣá. Olówó ajẹjẹ gbogbo adùn ayé.
Adùn ayé kì í bá ní lára mu.
Mo ń bọ̀.
Èèyàn jẹ́ mínísítà, kó jẹ́ kọmíṣánná, kó jẹ́ sínétọ̀, kó jẹ́ gọ́vnà, kó jẹ́ ohun tó wù kó jẹ́ láyé, iye bílíọ̀nù tó yẹ tó wù kó wà lákàntì ẹ, bó o bá kú ló tán. Bí wọ́n sin ẹ́ tówó, wọn kì í náwó lọ́rùn ṣé ò tán, ó wáyé òfo ní gbogbo Elephant and Castle ni wọ́n fi ní ká wáyé ìgbé ayé ìwà tuntun, ká máa gbé ìgbé ayé wa bí ọmọ ìjọba ọ̀run, ká máa gbé ìgbé ayé wa bí ẹni pé ayé ìyá kan wà nájà ni, ká máa gbé ìgbé ayé wa bí ẹni pé a kàn wá sáyé yìí fún ìwọ̀n ìgbà ìṣẹ́jú díẹ̀. Ó ká má gbàgbé pé láti kó lájẹ́ láyé o. Ó. Ẹ bá kọ́.
Àwọn òní iyèméjì, Wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo.
Iyèméjì. Àti wípé
Oṣù kò lè wọ́n kọ̀ọ̀kan, wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo.
Àjẹpẹ̀lẹ́.
Àjẹ́ kò lè wọ́n kọ̀ọ̀kan, wọ́n yóò gúnlẹ̀ sí èbúté òfo.
Ó, Mo ń bọ̀, mo ń bọ̀. Pẹ̀lú ìròbìnújẹ́ ọkàn lémi ẹlẹ́ṣẹ̀ fi ń ké pè ọ́. Bí ìbú oore ọ̀fẹ́ rẹ o. Ọlọ́run wá ṣàánú mi o. Mo fi sílẹ̀ fún ọ.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Ará mi kílẹ̀ wí.
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Mo fi ilẹ̀.
Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Ará mi.
Èmi lè jẹ́ tirẹ̀
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan. Ó.
Èmi yóò ṣe tirẹ̀.
Olúwa o.
Èmi yóò ṣe tirẹ̀.
Ó.
Èmi ti múra tán. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Ará mi jẹ́ gbọ́.
Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Ibi tó wà ní kó o ti náwó ẹ̀ sókè. Ìwọ ni màá sìn dópin. Ọlọ́run mo jẹ́wọ́ rẹ̀. Ìwọ ni màá sìn dópin. Mo jẹ́wọ́ rẹ̀. Ẹ̀ẹ̀mejì lẹ máa kọ́ go. Ìwọ ni màá sìn dópin. Ọlọ́run mo jẹ́wọ́. Ọlọ́run mo jẹ́wọ́. Ọlọ́run mo jẹ́wọ́. Ó, mo ti ṣe léyìí fún ọ. N kò ní tọ́ òrìṣà lẹ́yìn. N kò ní ìforíbalẹ̀ fún. Mo jẹ́wọ́ rẹ o. Ẹ bá ń gbé sókè.
Ìwọ ni màá sìn
Ọlọ́run mi jọ̀wọ́ o.
Ọlọ́run, mo jẹ́wọ́.
Ará mi ẹ wí bẹ́ẹ̀.
Ìwọ ni
Ìwọ ni màá sìn dọ̀pẹ́ o. Mo jẹ́wọ́